Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àwọn nǹkan tẹ́mi fẹ́ máa ṣàkíyèsí, tẹ́mi fẹ́ máa sọ̀rọ̀ lé lórí social media lélẹ̀. Mi ò ní ọpọlọ fún èébú, mi ò dẹ̀ ní ọpọlọ fún ìjà. But láti máa pe àkíyèsí wa fún àwọn nǹkan tí fún ọjọ́ tá máa kú, ọjọ́ tó máa ṣí aṣọ lójú wa, tí a ní lè gba aṣọ yẹn padà pé kí ló dé tó ṣaṣọ lójú mi fún. Irú èmi, mi ò kí ń lè fi iná sùn. Tó bá dẹ̀ tanná níbi tí mo bá sùn sí, máa pariwo ni. Ọjọ́ tí wọ́n máa tanná tí mi ò ní mọ̀ pé wọ́n tanná mọ́. Ọjọ́ tí wọ́n máa paná tí mi mọ̀ pé wọ́n paná mọ́. Ọjọ́ tí wọ́n máa tó máa gbé orí mi báyìí tí mi ò ní mọ̀. Ìjọ́ náà ni mo fẹ́ máa rán àwọn ènìyàn lákìyèsí fún. Ìyá Àdúrà Àjàyí, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ìkúnlẹ̀ mi rè. Mi ò yájú sí yín o, àmọ́ mo fẹ́ fi yín ṣe case study láti pe àkíyèsí àwọn ènìyàn, láti mú wọn rántí wípé ọjọ́ kan ń bọ̀ tí a ó gbé apá tí ò ní ṣe gbé, ọjọ́ kan ń bọ̀ tá a ó gbé ẹsẹ̀ tí ò ní ṣe gbé, ọjọ́ kan ń bọ̀ tá a ó lanu gbòò tí ọ̀rọ̀ ò ní jáde lẹ́nu wa mọ́. Ó ní mo ṣe fẹ́ lo fídíò yìí. Bàbá Oyèdépò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àgbáyé adalẹ́, mo fẹ́ fi fídíò yìí pe àkíyèsí àwọn ènìyàn sí nǹkan ni. Gbogbo àwọn ènìyàn àti ìjíṣẹ́ Ọlọ́run o, àti ẹni tí ò jíṣẹ́ Ọlọ́run o, àti ọ̀gá sí ọmọṣẹ́, àti dráìvà sí ọ̀gá, àti ẹni tó ń ṣiṣẹ́, àti ẹni tó ti ṣòwò tó ti jèrè. Mo fẹ́ pe àkíyèsí yín fún ikú ni mo ṣe fẹ́ lo fídíò yìí. Ẹ jọ̀ọ́ tí n bá fi ṣẹ̀yìn, ẹ má bínú, ẹ foríjì mi o. Ọlọ́run ò ní gbàjọba ọ̀run lọ́wọ́ yín. In tí màmá Àjàyí ṣe ń bí, ó ń ṣẹlẹ̀ láàárín ọ̀gá àti ọmọṣẹ́, ó dẹ̀ ń ṣẹlẹ̀ láàárín ẹni tó lówó àti tálákà. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, tó bá jẹ́ pé Ọlọ́run níyà Àjàyí kúnlẹ̀ síbí báyìí níwájú ẹ̀ báyìí, Ọlọ́run á dìde, á fọwọ́ gbé wọn dìde, kò ní gbà. Ṣe rí ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ má jẹ́ kí àwọn ènìyàn máa sọ yín di Ọlọ́run. Ẹ má jẹ́ káwọn ènìyàn nípa bí wọ́n ṣe ń ṣe sí yín, ẹ má jẹ́ kí wọ́n máa wa iná sínú kòtò tẹ́ ẹ máa sùn sí, kó máa bá yín wa iná sílẹ̀ níwájú Ọlọ́run. Ènìyàn ẹlẹ́ran ara lásán ni yín, ẹ̀ kì í ṣe Ọlọ́run. Tí àwọn èèyàn bá ti ń worship yín ní Ọlọ́run, tó ti ń fún yín ní àwọn honor àti glory tó tọ́ sí Ọlọ́run, ẹ máa kọ̀ fúnra yín, ẹ má máa gbádùn ẹ̀, ẹ má máa gbádùn ẹ̀, ẹ má máa wò wípé ẹ ti di Ọlọ́run, ẹ ti dé ipò kan tó ju Ọlọ́run ọba lọ. Ìyá Àjàyí tó kúnlẹ̀ ń bí, ìyá yìí ti nírun funfun lórí, ìyá yìí ti ṣe abiyamọ, ó ti bí sun, ó ti bí wàlẹ̀, ó ti bí àgbàlagbà. Ìkọ́ tí ìyá yìí ṣe níbí báyìí, mo dá mi lójú pé ìyá yìí ò ní gbé omi sí ọwọ́ báyìí kó gbé kó kúnlẹ̀ síwájú ọkọ ẹ̀ kọ́kọ́ ẹ̀ máa mú. Kí ọkọ ẹ̀ bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run pé tí ìyá yìí bá kúnlẹ̀ báyìí níwájú ọkọ ẹ̀ tó gbómi dání, ọkọ ẹ̀ máa dìde, á dẹ̀ fọwọ́ gbé ìyàwó ẹ̀ dìde pé no, ọkọ sọ wípé mi ò ní mọ omi yẹn o, ọ̀ǹtí tó bá dìde. Màmá, bàbá, ìyá yìí kúnlẹ̀ síwájú yín, ó gbé omi dání dó alára lára òrò òun o, bọ̀ mo kàn fẹ́ pe àkíyèsí yín ni pé tá a bá ṣọ́ra, àwọn ìwà tá à ń wù àá tún máa fi kọsẹ̀ níwájú Olódùmarè, torí pé stylishly à ń sọra wa di Ọlọ́run. Èmi a máa sọ fún àwọn ọmọ mi pé nǹkan tó bá ti ó dọ̀tún tó bá lè gbélé, o ti sọ́dọ̀ Ọlọ́run ni. Má jẹ́ kí nǹkan kan jọ ẹ́ lójú láti lè filẹ̀. Ìyá yìí tó kúnlẹ̀ ń bì gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara fún ẹlẹ́ran ara, mi ò rò pé ó pọ̀ jù tí kì bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá máa ń sọra wa di Olódùmarè. Tó bá jẹ́ ọkọ ìyá yìí ni ìyá yìí kúnlẹ̀ síwájú, mo mọ̀ pé ọkọ ẹ máa dìde, ó máa fọwọ́ gbé síta. Ìyá yìí ò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀, ó wá kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tí kì bá ń ṣe pé nígbà míì ẹ̀mí ìgbéraga máa gbé àwa wọ̀, a ti máa gbé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run wọ̀. Mi rò pé tí kì bá ń ṣe pé ẹ fẹ́ káwọn èèyàn kó máa sọ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, kó sọ yín di Ọlọ́run, ọ̀nà àti glory tó tọ́ fún Ọlọ́run kó máa fún yín, kó pọ̀ jù. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run wípé bí ìyá yẹn ṣe kúlẹ̀ tó gbé omi dání, ká fi ọwọ́ gbé sókè báyìí pé no, kẹ́yìn náà ní àpọ́nlé, kẹ́ ẹ ṣàpọ́nlé Ọlọ́run lára ìyá yẹn, kẹ́ fọwọ́ gbé sókè, àbí kẹ́ sọ wípé tó bá dìde mi ò ní momi, káwọn èèyàn máa rí. Ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn máa ń gbàgbé wípé Ọlọ́run nìkan ni gbogbo ògo àti ọlá tọ́ sí, a dẹ̀ wò ìyá yẹn títí a fi mu omi tán, a dẹ̀ tún gbé kọ́ọ̀pù lé ìyá yẹn lọ́wọ́ bẹ́ẹ̀. Ah, ẹ má máa jẹ́ kí àwọn èèyàn kan sọ yín di Ọlọ́run, gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run.
Ẹ máa mọ̀ wípé Ọlọ́run ló fi yín síbí kan. Tẹ́ bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ọ̀nà àti glory tó tọ́ fún Ọlọ́run, ẹ má máa gbà látàrí ìgbéraga. Ó dàbí ọ̀gá, ìwọ ọ̀gá sí ọmọọṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀gá, ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń bọ̀, ẹ ti gbàgbé pé ẹ̀yin náà ti jìyà rí. Ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, ẹ máa treat ẹ̀ bí ẹranko. Èyí tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, ẹ̀ tí ẹ̀ nímọ̀ bóyá ó jẹun bí ò jẹun, ẹ̀ dẹ̀ máa ṣe mùkàmùkà níwájú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀gá, ẹ lọ gba hòtẹ́ẹ̀lì, ọmọ driver yín á máa sunú mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀gá, driver fẹ́ wá gbé yín nílé, wọn á lẹ̀ ṣì ń sùn, ẹ ní fi kọ́kọ́rọ́ mọ́tò lẹ̀ wípé kí wọ́n gbé, ẹ máa driver máa lọ jókòó sínú oòrùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀gá, ẹ ní mọ̀ pé ìyà ń jẹ driver, ìyà ti jẹ yín rí. Ẹ ní mọ̀ pé ẹ ní rántí àtúbọ̀tán, ẹ ní rántí pé ẹ̀yin náà ti jìyà rí, pé Ọlọ́run place yín síbẹ̀ ni. Ẹ máa treat àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín bíi ìgbálẹ̀. Ẹ máa treat wọn bẹ́ẹ̀ ni wípé wọ́n ṣe ayé wá bí ìgbà tẹ́yin náà ò jìyà rí. Ẹ máa treat wọn bí ìgbà tábà ní pé tẹ́ ẹ bá kú lè ní, wọ́n lè sin gbogbo nǹkan tẹ́ ẹ ní, wọ́n lè sin mọ́ yín. Ẹ lọ yíwà padà, ẹ lọ ronú ọjọ́ àti sùn, ẹ lọ ronú ìjọ́ tẹ́ máa kú, ìjọ́ tẹ́ máa sùn sílẹ̀ tó máa ní ọ̀gá dírẹ́fà ti dé tí ẹ ò ní lè dìde mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀gá, ọmọọṣẹ́ máa ṣiṣẹ́ lábẹ́ yín, á ní fámìlì alábí, ẹ ní sanwó iṣẹ́, ẹ ní mọ̀ bóyá ó jẹ bóyá kò jẹ. Àwọn ọmọ yín á dẹ̀ máa ṣu, àwọn ọmọ yín á wà bí kan, ẹ̀yin á dẹ̀ máa náwó mùkàmùkà, ẹ máa ṣe, ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, wọ́n á máa sunkún. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ nílàákàyè nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olówó àti ọlọ́rọ̀, ó yẹ kẹ́ mọ̀ pé driver, cook àti àwọn òṣìṣẹ́ abẹ́ yín, àwọn ni ẹ̀mí yín wà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ wà labroad, ẹ máa sọ wípé ẹ máa fowó ránṣẹ́ sílé kó máa bá yín kọ́lé, ẹ máa fowó ránṣẹ́ sílé kó máa yín bá yín kọ́ property. Àwọn tó ẹ̀ fowó ránṣẹ́ sí, wọn ò ní tọ́ílẹ̀tì ẹyọ kan tí wọ́n ń sùn sí. Ẹ wá ní kí wọ́n má gbà yín, ẹ ní kí wọ́n bá yín kọ́lé yẹn tán, kí wọ́n má pa yín dànù láti jogún lé. Ọ̀pọ̀lọpọ̀ yín máa tún travel lọ sílé. Àwọn tẹ́ fílẹ̀ ilé náà máa bá yín wọ́ obìnrin tẹ́ máa dó, àwọn náà máa bá gbé yín jáde. Ẹ jọ lọ síbì kan, ẹ gbé obìnrin, ẹ máa náwó mùkàmùkà fóbìnrin. Ẹ ní sọ pé ìwọ náà gbà lọ gbé ẹni tó bá wù ẹ́. Ẹ gbé obìnrin wọnú inú ilé ní hòtẹ́ẹ̀lì táwọn tẹ́ fi sílẹ̀ bá yín gbà. Wọ́n á dẹ̀ máa salivate pé wọ́n mọ̀ pé ń dóbò ònú ilé, ṣùgbọ́n àwọn agro á máa gbé àwọn nítorí pé ẹ̀yin ti lówó lọ́wọ́. Ẹ wá ní kí wọ́n má fún yín ní poison kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ kú dànù. Ẹ ní kí wọ́n má pè yín pa látojú oorun. Ẹ ní kí wọ́n má pa yín káwọn ọmọ yín tún dé gọkọ́ tún yanjú wọn láti jogún ilé tó bá yín kọ́. Ẹ láròjinlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ lẹ́mìí Ọlọ́run nínú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ ti sọra yín dọ́lọ́, ẹ kì í ṣe Ọlọ́run ọba. Àwọn ọ̀nà àti glory tó tọ́ fún Ọlọ́run tí wọ́n ń fún yín, tẹ́ ẹ̀ ń accept ẹ̀, Ọlọ́run ọba ń gbọ́. Wọ́n ń bá yín fi di ọjọ́ àti sùn yín, wọ́n ń bá yín gba, wọ́n ń bá yín yẹ̀pẹ̀ burúkú tó ní kó kúrò lójú yẹn, wọ́n ń bá yín dà sí nítorí ọjọ́ àti sùn. Ẹ kì í ṣe Ọlọ́run. Bí àwọn òpè ò bá tilẹ̀ mọ̀, tó bá fẹ́ máa fún yín ní glory Ọlọ́run, ẹ máa yẹ díẹ̀díẹ̀. Pàápàá obìnrin tí ò bá lè ṣe nǹkan tó ń ṣe fún yín, tí ò lè ṣe fún ọkọ ẹ̀, wọ́n ń wẹ̀yìn iná lé yín lórí ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní gbé omi dání báyìí fún ọkọ wọn kó mú kó tó dìde láyé. Ẹ̀ẹ́dẹ̀ tóbi ju ọkọ tí obìnrin bá fẹ́ lọ. Òjíṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan ò ju ọkọ obìnrin lọ. Òjíṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan ò ju ọkọ lórí ọkọ obìnrin. Àwọn ohun tó yẹ kẹ́ ẹ máa preach, ẹ ní preach ẹ. Bàbá Oyèdépò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá mi ò ṣe mo tí ọ̀rọ̀ yìí bá bí yín nú, ẹ rí pé inú mi bàjẹ́ gidi, torí pé mo mọ̀ pé n tí màmá yìí ṣe ń bì, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣe mistake yẹn. Wọn ò dẹ̀ kí ń ṣe fún ọkọ wọn nínú ilé àbí ìyá àti bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run náà ló ṣe nǹkan tẹ́yìn náà ṣe yìí. Mo fi pé tí àwọn èèyàn bá ń ṣe ṣe ló yẹ kẹ́ máa correct wọn pé èmi ò kí ń ṣe Ọlọ́run, ẹ má ṣe báyìí fún mi. Bọ̀ wípé ẹ̀yin náà jókòó, ẹ gba omi lọ́wọ́ ìyá tó ti ní ìwú lórí, tó bí ọmọ, tó bí sùn, tó bí wàlẹ̀, tó ti bí ọmọ tó ń dó, tó ti bí tó ń dó èèyàn, lọ́wọ́ ìyá tí Ọlọ́run kẹ́ bẹ́ẹ̀, kọ́lọ́run má tiẹ̀ kẹ́ rárá, lọ́wọ́ obìnrin tó ní ọkọ ńlé. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ àdẹ̀lẹ̀ rí nínú fídíò pé kẹ́ fọwọ́ gbé sókè pé náà má ṣe bẹ́ẹ̀ fún mi. Ó dá dìde pé tí ẹ ṣe báyìí, dìde, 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 tó bá dìde mi ò ní mú. Báyìí ni yìnyín ò bá ṣe tó, àwọn náà bá kọ́gbọ́n, wọ́n á tún fi ọ̀rọ̀ yín kọ́ èèyàn lọ́gbọ́n. Àmọ́ ìtẹ́ ẹ ṣe yìí, èmi ò rí ọgbọ́n kankan kan bẹ̀ ju wípé Ẹ jẹ́ kí àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ ayé di Ọlọ́run. Glory tó tọ́ fún Ọlọ́run, glory tó tọ́ fún Olódùmarè, ẹ má máa gba glory yẹn. Ènìyàn lásán ni yín. Ju wípé ẹ̀yin ọ̀gá, ẹ máa rántí ìgbà tẹ́yin náà ti jìyà rí. Ẹ treat àwọn ọmọọṣẹ́ yín dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ ọ̀tọ̀ Ọlọ́run kẹ́ ẹ̀yin, ẹ jẹ́ káwọn family yẹn ó jàǹfààní lára yín. Otherwise, èmi ní àwọn family tí wọ́n lè fi ẹ̀mí gbà kú fún mi. Otherwise, àwọn family yín, wọ́n máa pa yín, wọ́n máa pa yín dànù ni. Torí ẹ lè máa ní káwọn tún máa bá yín ṣe, ṣùgbọ́n kẹ́ ẹ má lè kọ́ má lè jàǹfààní kankan lára yín. Màmá Àjàyí, ẹ má bínú, mo fọ̀rọ̀ yín ṣe case study ní tó bá bí yín nú. Bàbá mi Oyèdépò, ẹ má bínú sà, ẹ ṣiṣẹ́ náà débi èrè, àmọ́ ẹ bá wa kọ́ àwọn èèyàn wípé kí wọ́n yé sọ òjíṣẹ́ Ọlọ́run di Ọlọ́run, torí pé ènìyàn lásán ni wọ́n. Ẹ bá wa sọ fún àwọn ọ̀gá kí wọ́n yé treat ọmọọṣẹ́ wọn bíi pé wọ́n ṣe ayé wá, kì í ṣe Ọlọ́run ló dá wọn, kí wọ́n yé ṣe bí ìgbà táwọn náà ò tí ì jìyà rí. Ẹ bá wa sọ fún àwọn tí Ọlọ́run kẹ́ kí wọ́n yé máa fi ọlá pọ́n àwọn ẹlòmíì lójú. Wọ́n ń bẹ ẹ kọ́lé, ẹni tó ń bẹ ẹ kọ́lé kò tiẹ̀ ní tọ́ílẹ̀tì tó ń sùn. Dráìvà ẹ, wàá lọ gba hòtẹ́ẹ̀lì, dráìvà sunú mọ́tò. Wàá máa fi owó ṣe mùkàmùkà, ibi á máa pa àwọn tó ń bẹ ẹ ṣiṣẹ́ wá ní kó máa pa ẹ́ dànù. Shabarikolo.com. Ẹ má bínú tí n bá ṣe ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àti ẹ̀yin gbogbo èèyàn ní gbogbo àgbáyé, ẹ má bínú. Mo ṣe àkíyèsí, mo pe àkíyèsí wa fún ikú ni. Ẹ ṣé, ó dàbọ̀.